Wọ́n pa àwọn èèyàn Ọ̀yọ́ ń bẹ̀ yẹn, Ọ̀yọ́ náà ń pa jù. Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá, tó bá sọ pé àwọn wo ni Fúlàní pa jù, Ọ̀yọ́ ni. Ẹ tẹ ẹ lé gbégbèsè lórí yẹn, kẹtẹ wá nǹkan ṣe sí kí ẹ tẹ ọkọ stop náà, kọ́ máa gbé sàdánkátà fún yín pé ah, Aláàfin tó ṣẹ̀jẹ̀ yẹn ọpẹ́lọpẹ́ èèyàn fi èèyàn joyè. Ẹ̀ ń sọ pé fún ní 48 hours. Nígbà tí 48 hours kọjá, kí ni nǹkan tẹ̀lé dánwò lálá yín? Kí ló lè ṣe? Nǹkan ọ̀tọ̀ là ń fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nǹkan ọ̀tọ̀ lẹ́ ń gbé dání. Ẹ wá jẹ́ bí yín léèrè, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àti ètò yìí máa jáde fún mi lórí ètò tí mò ń ṣe yìí. Nílẹ̀ Yorùbá lẹ́ni, níbi tí ojúmọ́ ti mọ́ wá lẹ́ni yìí, ibo náà ti ń pààyàn jù lọ́wọ́lọ́wọ́ yìí? Àwọn wo gan-an pa jù? Lẹ́yìn tẹ́ jẹ́ onílànkàyè, ẹ pé bàbá yìí ṣàkíyèsí. Gbogbo nǹkan tó ń ṣe yìí ó ti pọ̀ jù. Àwọn nǹkan tó ń ṣe, àwọn level tó ń gbà tó jọba tó ń sìn, àwọn tó wá bá ẹ ṣe ayẹyẹ ọba, èmi ò rí ẹ pé o lọ sí ọ̀dọ̀ ni kó o lọ kì, ṣùgbọ́n ó gba ọ̀dọ̀ bòròró lọ. Bẹ́ẹ̀ tí ń ṣe láti lẹ̀ nìyẹn.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo kí alára, mo kí ajérò, mo kí ọ̀rọ̀gùn léla Elédùmarè bàrẹ̀, ọba tẹ̀rẹ̀ kára ayé àríro àlà, ọba tó fi sánwọ̀n ṣàgbéjì ara, ọba lánàá, ọba lónìí, ọba lọ́la, ọba títí ọjọ́ ayé gbogbo, kábíyèsí Elédùmarè. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wo ètò yìí. Mo ṣèbá gbárùmalẹ̀ sálọ ayé, ìbà fún gbárùmalẹ̀ sálọ ọ̀run, ìbà kíní tó doríkodò tí ò ṣomi, ìbà ẹ̀kan tó doríkodò tí ò ṣẹ̀jẹ̀. Èmi ọmọ yín, àbúrò yín, ọba Jamiu ọmọ Ṣàgámù ẹwà, ọmọ ìlú kúmẹdé ara ìrayò sámú póríkè póríkè ẹsẹ̀ lèmi jẹ́. Èmi lọmọ amálẹ̀ àfẹlẹjà òkè ń gbókẹ́rù bàrà ọ̀nà, èmi lọmọ màmú màfúnwìn. Mo kí gbogbo wa nílé. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Mo jáde nítorí program kan tí mo rí tí wọ́n jù sí orí ayélujára lánàá. Mo rí ọba kan tó ń sọ àwọn ọ̀rọ̀ kan láàkọ́ náà, mi ò mórúkọ ọba yìí, ṣùgbọ́n mo ní program yẹn lórí fóònù mi kejì bí. Mi ò mọ ohun tó ń dà wá láàmú lẹ̀ Yorùbá, nǹkan tó ń ṣe wá lẹ̀ Yorùbá kò yé mi. Mo rí pé bàbá yìí ń sọ̀rọ̀ pé Aláàfin of Ọ̀yọ́ kì í ṣe ọba Ọ̀yọ́ State nìkan, ọba gbogbo ilẹ̀ Yorùbá ni. Bàbá, ẹ dá padà kẹ́ kó jẹ́ o, ẹlẹ́sọ̀ bẹ́ẹ̀ mọ́. Aláàfin kò ń ṣe ọba Ọ̀yọ́ State pàápàá, ọba ìlú Ọ̀yọ́ ni Aláàfin. Tí àwọn òyìnbó bá wá tó bá da orí yín láàmú, ṣó wàá kẹ́yìn náà máa dara yín láàmú ni? Ẹ mọ̀ pa máa gbọ́n sí ni. Òyìnbó ló wá tó gbé agbára lálàáfin lọ́wọ́. Kì í ṣe pé ṣe ni Aláàfin jẹ́ nǹkan kan fún wa lẹ̀ Yorùbá. Abẹ́gbọ́. And àwọn ìtàn kan tá a máa ń pa, Aláàfin jagun alára, ó jagun ajérò, ó jagun ọ̀rọ̀gùn léla, Ọ̀yọ́ ló ja gbogbo ogun yẹn, àwọn náà gba Yorùbá lẹ̀. Ẹ má jẹ́ àtúnra wa. Ṣẹ́rí tí èèyàn bá ń wá ẹni tó jẹ́ ìyá òun lówó kiri, tó bá ríyàn pé òun padà, ó dákó padà, nítorí pé tí ò bá padà, ó máa pàdé ẹni tí bàbá ẹ̀ jẹ́ ń gbèsè. Tó o bá ń wá pé àwọn kan jẹ́ ìyá ẹ̀ lówó, ó wá wò pé máa fagídí gbowó ìyá mi lọ́wọ́ yín, tó o bá ṣọ́ra ẹ̀, ó máa pàdé àwọn tí bàbá tiẹ̀ jẹ́ ń gbèsè. Àwọn ìtàn tá à ń pa nílẹ̀ Yorùbá, àwọn nǹkan tá à ń tẹ̀lé nílẹ̀ Yorùbá, ó ṣe ni láàánú pé àwọn nǹkan tó máa ń torí wa bọnú gbẹ ni. Eléyìí kì í ṣe pé bóyá ṣe ni mo rí ìtì ọba kan, bí kì í ṣe pé Yorùbá, nǹkan tó bá kàn, nǹkan tó jẹ́ kókó ní nǹkan tó yẹ kẹ́ ẹ mú ṣe, ẹ kí mú ṣe. Orí social media láti kí n sọ pé láti bí ìjẹrin tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, orí social media kò gbádùn mọ́ fún wípé ẹ Ọọ̀ni fìyànjoyè, Aláàfin ní kán withdraw ẹ̀, òun náà ń bá kiri. Àwọn ariwo, àwọn iṣẹ́ tó yẹ kẹ́yìn ẹ̀yin tẹ́ ìjọba àti bàbá tó ń pàtàn yìí, Kábíyèsí, a gbọ́dọ̀ máa sọ pé àwọn àgbàlagbà ò ní làǹkàyè ni. Kò sọba mọ́lẹ̀ Yorùbá tèmi lè bẹ̀rù, nítorí pé ẹ kò sọba ńlẹ̀ Yorùbá, òṣèlú gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń ṣẹnu bákanbákan yìí, you are just ordinary person. Ipò tẹ́ wà, bí gbàdé pọ́n fún yín ní honorary chief ni. Ní gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín lọ́ba, tẹ́ ń fẹsẹ̀ ń halẹ̀, tẹ́ ń ṣe kíníkiri, nítorí pé òṣèlú ló ń fi yín síbẹ̀, kì í ṣe fákan ló mú yín. Òṣèlú ni wọ́n fi mú yín ńsìn tó fi ń fi yín síbẹ̀. Kẹ má rò pé a lè fún yín ní respect kan tó dàbí alára, nítorí pé ìṣe tẹ́ ń ṣe gan, ẹ ẹ ṣe ìṣe bàbá sọmọdé bíi pé a tẹ̀ fẹ́ fún yín lọ́wọ́. Ẹ ẹ ṣe ìṣe bàbá fọmọdé bíi pé a fẹ́ respect yín. Nígbà tí bàbá eléyìí tẹ́ ẹ bọ́ síta, tẹ́ ń pa àwọn ìtàn bú ẹ, kinní kan barracks army, kinní kan kinní kan military, ibì kan ló kọ́kọ́ wà. Gbogbo yẹn sàkámàjẹ ni. Nígbà tí bàbá Aláàfin gbà yẹn, tó ń wá orúkọ, tó ń wá ipò, ó fẹ́ jẹ gàba everywhere. Ogun tẹ́ ń parí pé wọ́n jà yìí, ṣé Aláàfin kógun jalè Yorùbá ni? Ṣé kò kó àwọn kan lẹ́rú nílẹ̀ Yorùbá ni? Débi tẹ́ pọ́n ṣẹ̀ wá gbára wọn lẹ̀, wọ́n fìjà gbára wọn sílẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ wá ń sọ pé ìṣe ló ṣoore fúnlẹ̀ Yorùbá. Ọba tó ń sọ̀rọ̀ yìí pé Aláàfin ọba gbogbo ilẹ̀ Yorùbá ni, ẹ dá padà, kẹ́ kó jẹ́, ẹ dá padà sẹ́nu kẹ́ ẹrun kẹ́ gbé mi. Ẹ rí pé mi ìbá yín dá sọ̀rọ̀ yìí láti ìgbà tó ń sọ pé ẹnìkan lọ sí pálásì Aláàfin, wọ́n na ẹnìkan bẹ́ẹ̀. Ẹ rí pé mi ò jáde sí mi sọ kankan. Ọ̀rọ̀ tí mo kàn sọ ni pé ọba yẹn ó disappoint mi, nítorí pé kì í ṣe ibi tí ó yẹ ká ti bá wọn láti bá wọn, gẹ́gẹ́ bí ibi tán ti wá, gẹ́gẹ́ bí nǹkan tí mo believe pé ó wà lórí wọn. Nígbà tẹ́yìn dé orí ipò yẹn, Aláàfin tó wà ń bẹ̀ yìí, bá ṣe pariwo fáláàfin àná lílé yìí, a pariwo títí tí bàbá fi kú. A dẹ̀ ń sọ fún ọgbà náà lọ́hùn pé èyí tẹ́ ti lò sẹ́yìn kò tó ìtẹ́ máa lò láyé lọ́jọ́ náà lọ́hùn, dàbí ìgbà tá à ń sọ̀sọ̀kúsọ. Mi ì rò mọ́ lọ́dún 3 sí gbogbo show tí mo ṣe ń gbà yẹn, tí mo sọ fún wọn pé kán tẹ̀lẹ̀ jẹ́jẹ́, kán ṣe jẹ́jẹ́, kán tún ìgbésí ayé wọn ṣe kán tó kú. Ẹ̀yin náà ti dé bẹ́ẹ̀ sìn, á tún sọ fẹ́yìn náà, àgbàdúrà kẹ́ kú, àgbàdúrà kẹ́ rùn, ṣùgbọ́n ẹ tún ìlú yín ṣe. Ẹ lè gbọ́ program kan lánàá, mo jáde, mo wọnú program yẹn, mo dẹ̀ sọ fún wọn bẹ́ẹ̀. Mo ní ọba tẹ̀ ń jẹ, tẹ̀ ń fi ẹsẹ̀ ń halẹ̀ kiri, mi ò lè fẹ́ wọ̀ ìlú Ọ̀yọ́ kálàfin ní mi lè wọbẹ̀. Ojú gbogbo ayé mo yín sọ, mi ì lè fẹ́ wọ ìlú Ọ̀yọ́, aṣẹ́wó lẹ́wà nílẹ́nu. Èèyàn fìyàn joyè, ẹ̀ ń sọ pé fún ní 48 hours. Nígbà tí 48 hours kọjá, kí ni nǹkan tẹ́ lè dánwò láàlá yín? Kí ló lè ṣe? Nǹkan ọ̀tọ̀ là ń fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nǹkan ọ̀tọ̀ lẹ́ ń gbé dání. Ẹ wá jẹ́ ń bi yín léèrè, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àti ètò yìí máa jáde fún mi lórí ètò tí mò ń ṣe yìí. Nílẹ̀ Yorùbá lẹ́nìí, níbi tí ojúmọ́ ti mọ́ wá lẹ́nìí yìí, ibo náà ti ń pààyàn jù lọ́wọ́lọ́wọ́ yìí? Àwọn wo gan-an pa jù? Ẹ̀yin Ọ̀yọ́ ni. Àwọn wo náà sọ di aláàbọ̀ ara jù? Ọ̀yọ́ ni. Ìwọ bá tó débẹ̀ yìí tí mo believe pé ó tẹ̀ yẹ kó kọ́kọ́ sáré lé nìyẹn pé at least wọ́n tẹ̀ máa gbórúkọ Ọ̀yọ́, kó máa sọ pé bàbá yẹn ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àbá yín bí tó yẹ ká ti bá yín. Ìyẹn lásọ táwọn kan ní wọ́n ètí yín ni àbọ̀ ṣe kínní kan ni. Bẹ́ẹ̀ bá ṣe dáadáa, àwa máa jáde tá a sọ ọ́, ẹ ṣe dáadáa o. Gbogbo nǹkan tí Ọ̀ọ̀ni ṣe kákàkiri, gbogbo ẹ̀ là ń rí, wọ́n ń gbé lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn tó ń rí, tó ń rí délédélé gan sọ, àwọn tó ń skul tó ń ṣe, gbogbo ẹ̀ tó ń ṣe lára dáadáa nìyẹn. Ẹ jẹ́ ká wo àwòkọ́ṣe tiyín náà bẹ́ẹ̀ ṣe débẹ̀ yìí. Ẹ jẹ́ ká wo nǹkan gidi kó jáde látọ̀dọ̀ yín. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan dáadáa kó jáde látọ̀dọ̀ yín. Kì í ṣe pé ìgbéraga kan, mi wà, mo wà nípò kan, mo tó báyìí, èmi mo ju ọba kan lọ, rádaràda mo kà yín sí. Èyí tèmi sọ yìí, ẹ má rò pé mi lèmi sọ̀rọ̀, eégún inú ilẹ̀ ló máa gbẹnu tèmi sọ̀rọ̀. Bó bá dẹ̀ ṣe wá ni màá ṣe sọ. Àwọn tó nílẹ̀ Yorùbá, àwọn tó dálé ayé, àwọn náà fẹ́ rọ̀ sí mi lẹ́nu. Èmi kọ́ mò ń sọ̀rọ̀. Tó bá wùn yẹn gbọ́, déédéé ara yín ni. Gbóhùn yẹn gbọ́ kẹ́ má mú lò, déédéé ara yín ni. Ẹ ẹ̀ lè sọ mí náà, ọ̀rọ̀ inú mi lẹ́dànù. Tó bá ń pèèyàn ní ọba ọba ọba, àwọn èèyàn náà ń bẹ lẹ́yìn ọba tó fi ń pè láàlẹ́ bá. Kí ni jẹ́ ọba? Ṣé Aláàfin lè dá jáde láì kérò sẹ́yìn ni kó dórí títí kò ṣe kíní? Tó o bá da wọn á lẹ̀ kó pa ẹ́ ni. Ṣùgbọ́n tó o bá da lọ́ba, o lè dá rìn kí nǹkan kan má ṣe ẹ́.
Ẹ hùwà tí aráàlú máa benefit nínú ẹ̀. Kì í ṣe àwọn ìtàn bú pé ẹnìkan fìyàn joyè, à ń ṣe kinní kan fún, ẹ ń ṣe kinní kan fún. Àtẹni tó fìyàn joyè, àtẹni tẹ́ ẹ̀ sọ pé fún ọ ní 48 hours. Ta ló láṣẹ lẹ́nu gbogbo yín? Chairman local government yín máa pàṣẹ fún yín tẹ́wọ́ àbí jókòó sí. Kí lẹ̀ ń bá a ká? Chairman local government á sọ fún yín pé ń tẹ́ sọ ẹ kò sọ̀rọ̀ nù, ẹ lọ jókòó tí ò sì sí tẹ́ ṣe. Kí lẹ̀ wá bá kiri? Kí lẹ̀ ń gbé lọ́wọ́? Àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ìlú tó yẹ kẹ́ ẹ bójútó, ẹ bójútó. Ẹ tójúbọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ tójúbọ̀. Ẹ nǹkan tó sọnù òun lẹ̀ ń wá kiri. Ìwọ tó o bá jọmọ Ọ̀yọ́, tó o bá ní làǹkàyè, tó o bá gbọ́ ọ̀rọ̀, tó o bá lè pe bàbá yẹn sákèésí, á jẹ́ pópò nínú ayé àtọ̀run. Tó o bá jọmọ Ọ̀yọ́, tó o bá gbọ́ ètò tí mò ń ṣe yìí, tí wọ́n fún ara ò bá lè jókòó kó ronú ara ẹ, kó pe bàbá yẹn lásákèésí nípa kábíyèsí, nǹkan tá a fẹ́, nǹkan tá a fẹ́ lélẹ́yìí, ẹ fi gbogbo nǹkan tẹ lọ́jà àdùn yẹn sílẹ̀. Ṣé yẹn ni nǹkan tó ń ṣe wá ni? Èmi a máa sọ ní gbogbo ọba alẹ́ Yorùbá lẹ́nìí, kò sọ bá nù yín. Gbogbo ẹnu lèmi fi ń sọ, kò sọ bá nù yín, nítorí pé kò sẹ́ni tí wọ́n dá ifá pé ṣe náà kó ifá tó da tó fi yàn yín sórí àpèrè nínú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín lọ́ba nílẹ̀ Yorùbá lẹ́nìí, irọ́ ló wà ń bẹ̀. Honorary chief ni yín, torí pé kò sáṣẹ kankan lẹ́nu yín. Wọ́n ti gba àṣẹ ẹnu yín tipẹ́. Ẹ má jẹ́ ká máa tún nǹkan tí ò ṣe tú síta. Gbogbo ẹ̀yin tẹ́ bá jọmọ Ọ̀yọ́, ẹ pé kábíyèsí ṣàkíyèsí. Ẹ jọba kò ìpọ́dún kan. Ọ̀dọ̀ yín ni wàhálà ti ṣẹlẹ̀ tó ń nàyàn tó téèyàn ń kú. Ẹ̀yin náà gbé pé ẹ dìde kí ọba kan. Bàbá Aláàfin àná, torí mi bá wọn dá sọ̀rọ̀ yẹn pé ẹ dìde, ẹ dìde yẹn, mi bá wọn dá sí. Bàbá Aláàfin àná, mo ní fídíò bàbá yẹn lọ́wọ́. Ọjọ́ tó pàdé Ọ̀ọ̀ni tó wà ńbẹ̀ yìí, tó pàdé Ọ̀jájá yìí, tọ́jọ́ pàdé, bàbá bá òfún Ọ̀ọ̀ni. Mo pa irọ́ yẹn tó wà lórí YouTube dọ́là. Bàbá bá òfún Ọ̀ọ̀ni. Kí wàá nìkan tẹ́ ń bá kiri? Kí nìkan tẹ́ ń bá ká? Àwa kàn ń wò pé kí nǹkan tó da kó má bàjẹ́. That is why tí ọ̀rọ̀ mi bá ṣẹlẹ̀, mi ò kì í ṣàdédé jáde sọ̀rọ̀. Bọ́ ọ̀rọ̀ tí n bá ti rí pé ó ti ń kọjá nǹkan tó jẹ́ kinní, òun nínú fi máa ń bí mi gbà mí tí màá jáde sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀. Aláàfin tẹ dé bẹ́ẹ̀ mi tẹ dẹ mi dẹ rántí orúkọ yín, ẹ lọ tẹ jẹ́jẹ́, ẹ sí mi ẹ̀dọ̀. Ọba tẹ jẹ tẹ ṣe lè pàṣẹ fún mi pé kí n má kó nínú ilé mi ni? Kí ló wọ́ọ̀rì yín ganan? Èèyàn fi yàn joyè, ẹ sọ pé ẹ fún ní 48 hours. Who hell are you? Kí ni gbogbo wèrè yẹn? Wọ́n fi yàn jọba. Ṣé Ọ̀yọ́ lẹ́ni ẹ sọ pé òun fi èèyàn jọba sí ni? Ńgbà tá Aláàfin Ọba Lámídì Adéyẹmí tó kí pùrùtù mọ́lẹ̀ tó lòun fi jẹ olórí ológun lọ́dọ̀ òun, Ààrẹ Ọ̀nà Kakanfò tí bàbá lòun jẹ lọ́jọ́ náà lọ́hùn, ńgbà tó ń pa yín lọ́yọ̀ọ́ ńbẹ̀ ń sìn, mélòó ni ìjà tó wá gbé ńbẹ̀? Kí nìkan tó dá ṣe ńbẹ̀? Ẹ sọ gbogbo nǹkan, ẹ sọ gbogbo lẹ Yorùbá ẹ sẹ́dúrà rádaràda, ẹ mú gbogbo ìṣẹ̀ṣẹ̀, ẹ mú gbogbo ẹ̀dórí ẹ̀ kodò. Ẹ lọ jẹ́ kára yín sinmi, Aláàfin. Ẹ jẹ́ kára yín sinmi, ẹ lọ tẹ́ jẹ́jẹ́, ẹ lọ sinmi ẹ̀dọ̀, ẹ lọ sinmi ẹ̀dọ̀ jèrè. Àìmọye nǹkan míì tó yẹ kó máa bá lọ́wọ́ èèyàn, òun náà ń bá lọ́wọ́ yín. Ẹ lọ ṣe agbẹjẹmọ́wọ́. Ọmọ Ọ̀yọ́ mélòó lẹ lè pàṣẹ fún? Ọmọ Ọ̀yọ́ mélòó? Àfi tó bá kàn fẹ́ fún yín ní respect. Bẹ́ẹ̀ ni mo sọ, tó kàn fẹ́, ó kàn fẹ́ ọ̀nà yín, tó kàn ọ̀nà ìṣẹ̀ṣe òun ni. Nítorí pé orú èmi yìí, mi ì lè wá pálásì yín, ó dẹ̀ nídìí, mi ò lè dọ̀bálẹ̀ wájú yín. Gbogbo ẹnu mo fi ń sọ, mi ò fi ṣe gbéraga, nítorí pé ẹ kì í ṣe ọba tí ifá mú débi tí màá respect ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe kọ́ lẹ bá débẹ̀. Bẹ́ẹ̀ ṣe wà yẹn ṣe, olójú ibi tẹ́ lè dé, olójú ilẹ̀ tẹ́ lè tẹ̀. Tó bá sọ̀rọ̀ ọba nílẹ̀ Yorùbá, ọba tó bàbá gbójúgbónu á mú gbogbo iṣẹ́ àṣẹ láṣẹ pé mùsùlùmí bó lọ sí Mẹ́kà tó ló lọ ṣáájì, tó bá ṣiṣẹ́ yẹn láṣẹ pé wọ́n á ní òkè ṣàlájì.
Nítorí pé òṣìṣẹ́ ẹ pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí lẹ́yìn ọba. Ọba tó bá ti jẹ́ pé òṣèlú ló yàn án, kò lè débi ó dé, ibi tó yẹ kó dé kò lè débẹ̀, nítorí pé tó bá débẹ̀ nǹkan míì á ṣe. So tí ò bá dẹ̀ ti débẹ̀ yẹn, mi ò lè orú ọba bẹ́ẹ̀ yẹn tí n bá ti mọ̀ pé orú ọba bẹ́ẹ̀ ni, mi ò lè déwájú ẹ̀ kí n dọ̀bálẹ̀. Bí ìgbà tèmi fúnra mi fi orí ìṣẹ̀ṣe ń wọ́lẹ̀ ni nígbà bá débẹ̀ tí mò ń dọ̀bálẹ̀ fún yín. Ẹ jẹ́ ká sinmi jàre. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ pé ọba yín ṣàkíyèsí. Ọba tó ń polongo pé Aláàfin ò kì í ṣe ọba ilẹ̀ Ọ̀yọ́ nìkan, ọba Ọ̀yọ́ nìkan ni o, ọba ìlú Ọ̀yọ́ nìkan ni. Ṣó lè wá Ìbàdàn kó ṣe Aláàfin lè wá Ìbàdàn kó wá pàṣẹ ni? Ẹ kó rárá àdá sọ̀hún jàre, ẹ kó jáde àti sọ̀hún. Èmi kí lẹ̀ ń bá kiri, ẹ lọ sí mi ẹ̀dọ̀ kẹsẹ̀kẹsẹ̀ agbẹjẹmọ́wọ́. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, lẹ́yìn tẹ́ jó nílànkàyè, ẹ pé bàbá yìí ṣàkíyèsí. Gbogbo nǹkan tó ń ṣe yìí ó ti pọ̀ jù. Àwọn nǹkan tó ń ṣe, àwọn level tó ń gbà tó jọba tó ń sìn, àwọn tó wá bá ẹ ṣe ayẹyẹ ọba, èmi ò rí ẹ pé o lọ sí ọ̀dọ̀ ni kó o lọ kì, ṣùgbọ́n ó gba ọ̀dọ̀ bòròró lọ. Bẹ́ẹ̀ tí ń ṣe láti lẹ̀ nìyẹn. Ó gba ọ̀dọ̀ bòròró lọ lọ kì. Ọba mélòó ló lọ kí ní àwọn tó wá bá ẹ ṣe ayẹyẹ? Ok, tó bá ju gbogbo àwọn ọba yẹn lọ, ṣé èyí tó jẹ́ pé láwàní náà wè fún yẹn, ìyẹn ló supersede gbogbo àwọn ọba tí wọ́n wá bá wọn ṣe nǹkan tó lè lọ kí wọn yẹn? Àbí? Ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ̀ o, ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ̀. Mo máa tó òwe yẹn, máa tó òwe yẹn pa fún yín. Ẹni tó bá ń wá ẹni tí yíyẹ tó jẹ́ ìyá ẹ̀ lówó kiri, tó bá ṣe àṣejù, ó máa pàdé tí bàbá ẹ̀ jẹ́ ń gbèsè. Tẹ́yìn Ọ̀yọ́ tẹ́ bá bìlíf pé ẹ̀yin nìkan lẹ mọ̀ ìtàn, torí mo mọ̀ pé èyí tí mò ń ṣe lọ́wọ́ yìí, àwọn kan yìí máa jáde, máa dẹ̀ fẹ́ kẹ́ jáde. Èyí tó bá jáde fún mi tí mi bá ti jáde padà fún, kó ní bàbá kan ẹ̀, kó ní ìyá kan, bàbá 1 million ló bí mi. Màá wá yàkàyàkà, màá ṣẹ̀ wá sọ ọ̀rọ̀, màá wá sọ ojú abẹ́ ń kó àwọn ìlú míì gan tí wọn ò jí láwọn tí Ọ̀yọ́ kó lẹ́rú lẹ̀ Yorùbá, máa jẹ́ kán mọ̀ kọ́ dẹ̀ lọ bèrè títọ̀ yẹn ò bá rí bẹ́ẹ̀. Èmi ò kí ẹni tí mi ò bá mọ̀, mi ò kí ń dá sí. Nǹkan tí mi ò bá ti mọ̀, mi ò ń sọ. Èyí tó bá dá mi lójú ni máa ń jáde tí máa ń sọ. Tí n bá dẹ̀ máa jáde sọ̀rọ̀, èmi ò mọ̀ bọ́ yẹn ká ẹnu kò. Mi mọ̀ bọ́ yẹn bọ́ kí n máa pẹ́ ọ̀rọ̀ sọ, kò ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi. Máa sojú abẹ́ǹkò ni, nítorí pé èmi kọ́ lèmi ń sọ̀rọ̀. Àwọn àgbàlagbà, àwọn náà gbẹnu tèmi ń sọ̀rọ̀ jáde, ó kàn tẹnu tèmi jáde ni. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ pé bàbá ìsákèésí tí bàtà bá ń ró pọnlápọnlá, ó ń ṣetán àti ya ni o. Eléyìí dẹ̀ ti ń pọ̀ jù. Ẹ jẹ́ kára yín sinmi, ẹ sinmi agbẹjẹmọ́wọ́, ẹ sinmi ẹ̀dọ̀. Ọ̀rọ̀ yín ló wà lórí social media, òun náà gbé kiri, òun náà ń sọ kiri. Kí ló ṣẹlẹ̀? Gbogbo àwọn kan tó ń sọ kiri yẹn, tó bá pé àwọn tó ń pa kákàkiri nílẹ̀ nílùú Ọ̀yọ́ yẹn ni àwọn èèyàn rí bí ń gbé, kí gbogbo àgbáyé tiẹ̀ máa wò ó pé à nǹkan báyìí ń ṣẹlẹ̀ bí báyìí, ààrẹ wọ́n pa eléyìí, káwọn tí wọ́n tẹ̀lé ṣàánú ìlú yẹn kọ́ tẹ̀ máa wò pé àà ṣé Nàìjíríà náà lélẹ́yìí ti ń ṣẹlẹ̀. Ẹ ẹ̀ jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ ẹ̀ jẹ́ kó ọ̀kọ́ ju pé àwọn ọ̀rọ̀ wèrè, ẹnìkan joyè, ẹnìkan ṣe kinní kan, ìtàn wèrè òun lẹ̀ ń gbé kiri. Kí ni problem yín náà? Ẹ kó Canada lọ́jọ́ bá ń lé ẹ tó wá lè. Kí ló dé tó yẹ pé gbogbo àwọn tó wá mú láti Canada gan-an ya kinní báyìí gan-an? Wọ́n mú Olúwo, ìyẹn dídì gbòlúgi sílùú wo ń bẹ̀, ó ṣe yamayama kiri. Wọ́n tó wá mẹ́yìn náà lọ sí Ọ̀yọ́, the same thing. Kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù náà. Bàbá tó sọ pé Aláàfin ọba gbogbo ilẹ̀ Yorùbá, màá tún sọ lẹ́ẹ̀kan sí, kó dá padà, kó kó jẹ. Nítorí kíni? Ní gbogbo ilẹ̀ Yorùbá ni oníkálukú ní orírun tó dẹ̀ ní agbára tiẹ̀ lọ́wọ́. Aláàfin wa lè jẹ́ ẹ̀gbọ́n o, kó jẹ́ òun ni àkọ́bí o, kó jẹ́ òun ni kinní kan o, mi ò fẹ́ mọ̀ àbẹ́gbọ́. Ṣùgbọ́n lénìí, tó bá fẹ́ pe Olúbùṣe, wọ́n máa pè mọ́ ìlú ẹ̀ ni. Tó bá fẹ́ pe ọba Àkókó, wọ́n máa pè mọ́ ìlú ẹ̀ ni. Excuse me. Tó bá fẹ́ pe ọba Ìjẹ̀bú, wọ́n á pè mọ́ ìlú ẹ̀. Tó bá fẹ́ pe ọba Rẹ́mọ, wọ́n máa pè mọ́ ìlú ẹ̀. Bọ́ fẹ́ pe Ẹ̀gbá, wọ́n máa pè mọ́ ìlú ẹ̀.
Wọn ò ní sọ pé lábẹ́ Ọ̀yọ́, Aláké of Ẹ̀gbáland ni. Ṣùgbọ́n ìwọ bàbá tó ń pàtàn wèrè yẹn, Aláké of Ẹ̀gbáland ni o, Àwùjalẹ̀ of Ìjẹ̀bú-land ni, Àkárìgbò òun ni tìlú Rẹ́mọ. Ṣe ti ń gbọ́n sí? Ẹ má tún jẹ́ kó máa jáde lẹ́nu yín pé ẹ Aláàfin òun ni ọba gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àlùfànṣá ni, ẹ kó padà sẹ́nu kẹrùn. Ẹ ti gbọ́, ẹ jẹ́ kẹ́ gbé mi. Ọ̀rọ̀ ojú rere ni ẹ̀yin lẹ́mọ̀ tán wèrè tẹ́jọ́ ń pa. Bí bàbá yẹn ṣe ga tó yẹn, mo rí bàbá yẹn tẹ ga tẹ síngbọnlẹ̀ tó yẹ kí láǹkàyè wà lórí yín, ẹ pera yín lọ́ba, ẹ ń sọ àwọn ọ̀rọ̀ òṣì jáde lẹ́nu. Èyí tó bá lè wá fún mi nú yín kó wá fún mi nú yín, tí mi bá ti jáde padà fún kó ló máa lè lèmi kínní. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ náà. Wọ́n pa àwọn èèyàn Ọ̀yọ́ ń bẹ̀ yẹn, Ọ̀yọ́ náà ń pa jù. Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá tó bá sọ pé àwọn wo ni Fúlàní pa jù, Ọ̀yọ́ ni. Ẹ tẹ lé gbégbèsè lórí yẹn, kẹtẹ wá nǹkan ṣe sí kí ẹ tẹ ọkọ stop náà, kọ́ máa gbé sàdánkátà fún yín pé ah, Aláàfin tó ṣe ẹ̀jẹ̀ yẹn ọpẹ́lọpẹ́. Kàkà kẹ́ ṣe yẹn, ẹnìkan joyè, ẹnìkan ṣe kinní kan, ó lẹ́ ń bá kiri. Ẹ nìkan tẹ lè ṣe nùlù ni. Tẹ́ ẹ bá lọ́pọlọ tó fi ń tòlú, ẹ gbé oyè sílẹ̀, kẹ́ jẹ́ kó mú ẹlòmíì tó lè tòlú yẹn kó mú síbẹ̀. Ẹ dẹ̀ jẹ́ pé yín ṣàkíyèsí, kó má jẹ́ pé lára àwọn tẹjọ du ọba ló lọ ní èṣù sí yín. Ó ṣeé ṣe kó yẹ pé lára àwọn tẹjọ du ọba ló ní èṣù sí yín wípé ẹ máa máa ṣiṣẹ́ ni. Ìyá mi adé máa pòwe kan, onítọ́ bá ń sọ pé kéèyàn lọ kú sínú gbó, onítọ́ bá ti dẹ́ bá ọ̀nà báyìí, kó tẹ ewé sílẹ̀, kó yàgbẹ́, kó sọ sínú gbó yẹn, kó lóun ò ní kú sínú gbó tòun. Bàbá, ẹ lọ pera yín ṣàkíyèsí, tó bá jẹ́ àwọn tẹjọ du ọba ló ń sà sí yín pé kẹ́ ẹ máa ṣiṣẹ́, ẹ pera yín ṣàkíyèsí, ẹnì kan bá yín gbé fáyín yín, kọ́ dá ifá yín, ẹ ṣe tutù, ẹ bẹ àwọn àgbàlagbà. Èyí tẹ́ ń ṣe yìí kò ń ṣe pé ẹ̀ ń ṣe nǹkan gidi, kò sí nǹkan gidi nínú ẹ̀ rárá àti rárá. Táwọn ọmọ yín lọ́yọ̀ọ́ ọ̀bá lè bá yín sọ, àwa máa sọ, nítorí pé yín tẹ́ ń ṣe yìí ẹ fi ń àfẹ́tì àwọn nǹkan kan tí mi ò ní sọ sìn. Ẹ wo ọmọ yín náà ló jáde, Olóyè Sunday Igboho. Ẹ wo tọ́ọ̀tẹ̀ ẹni ẹlẹ́ni ṣe káàkiri, ẹ wo effort ẹ tẹ ẹ̀rọ gbogbo yẹn kẹtẹ wò pé àkọtẹ bó tẹ̀ jẹ́ yẹn lẹ́tẹ̀ bójútó. Nǹkan gbé sàdákàtà fún yín pé ó káre bàbá. Nǹkan àwọn nǹkan tí ò kàn yín, nǹkan tí ò make sense, nǹkan tó tẹ̀ ẹ́ kí ti máa gbọ́. Ìtàn kan níbì kan, kinní kan níbì kan, ẹ̀yin lẹni àkọ́kọ́ níbì kan, olórí adé gbogbo. Bàbá Aláàfin Lámídì Adéyẹmí, Aláàfin àná, ọjọ́ tó pàdé Ọ̀ọ̀ni, ó tẹríba fún Ọ̀ọ̀ni ni. Ó tẹ̀ bí bàbá yẹn ṣe dàgbà tó, ó tẹ̀ fún Ọ̀ọ̀ni. Ẹ kóra dáadáa ń sọ̀hún. Ẹ̀yin wèrè tẹ́ ń pàtàn kiri, ẹ̀yin lẹ mú ìtàn orú máa yìí ń sìn bó ṣe ń ṣiṣẹ́ yìí sìn, ọwọ́ yín la bá ń bẹ̀. Tábàdẹ̀ sọ́ọ̀sì yẹn máa ní wọ́n ṣe kinní kan ni, wọ́n ṣe kinní kan ni. Èmi dẹ̀ ni mi ò mọ bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, òótọ́ ọ̀rọ̀ èmi á sọ jáde ni. Ẹ ṣíwọ́ ìtàn pípa, ẹ lọ mú ìtàn, ẹ lọ tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń pa ìtàn yẹn, ẹ mọ̀ pẹ́ lòmíì náà wà níbì kan tó lè pa ìtàn. Ẹ mọ̀ pé àwọn kan náà wà tẹ́ ẹ ṣẹ̀. Báwọn kan ṣe ṣe ẹ̀yin, báwọn kan ṣe ṣe ẹ̀yin, ẹ́ òun lẹ́yìn náà ṣe àwọn kan. Mo fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣe àwọn kan, ẹ mọ̀ pé ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlú, ọ̀pọ̀lọpọ̀ ìlú lẹ́ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìlú òun lẹ́ṣẹ̀ ní ayé ìgbà tẹ́ ń jagun, tẹ́ ń sọ pé ń jà yìí, tẹ́ lẹ́ ń gbèjà Yorùbá yìí, ẹ gbèjà Yorùbá, ẹ ti gbọ́, ẹ gbèjà Yorùbá o. Ẹ ń wá agbára kún agbára fúnra yín ni, ẹ ń wá ipò kún ipò fúnra yín ni. Ẹ fẹ́ máa gbàṣakọ́lẹ̀ ń bí, gbàṣakọ́lẹ̀ lọ́hùn, gbàṣakọ́lẹ̀ lọ́tún, gbàṣakọ́lẹ̀ lọ́sì. Ó dáa náà, ńgbà tẹ́ ń gbàṣakọ́lẹ̀, àwọn wo lẹ̀ ń kó fún? Mo sọ pé mo fẹ́ tọ́jú ọ̀rọ̀ di ìgbà tí ọ̀rọ̀ máa tó fi jáde, nítorí pé mo mọ̀ pé ọ̀rọ̀ yóò tí ì pín sí bíbá yìí, ọ̀rọ̀ yìí máa tún jáde, torí pé mo mọ̀ pé tí mo ṣe yìí, àwọn kan máa jáde. Tẹ́ ẹ bá wá jáde, màá ṣẹ̀ wá ṣí ọ̀rọ̀, máa wá ṣí ọ̀rọ̀ yẹn láwẹ́láwẹ́ fún yín.
Ìdí tí ẹ fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ máa jẹ́ kẹ́ mọ̀ lọ́jọ́ náà lọ́hùn. Tó bá yẹ pé ogun Fúlàní nìkan lẹ jà ni, tẹ bá ń sọ nǹkan tẹ́ ẹ sọ yẹn, èmi á accept ẹ̀. Tó bá yẹ pé ogun Tápà nìkan lẹ jà, tẹ́ ẹ bá lẹ̀ Yorùbá kankan jà, ẹ mo máa accept yín. Kí ló fa ìjà Hólà àti Àfọ̀njá? Ọ̀rọ̀ ó di ìgbà kan náà ńgbà tẹ́ bá tún jáde, àbí tí nǹkan míì bá ṣẹlẹ̀. Ẹ kólẹ̀ Yorùbá lẹ́rù náà, ẹ sọ Yorùbá dẹrù náà. Ẹ̀yin lẹ́kọ́ oh, ẹ kàn fẹ́ kí ẹ fẹ́ kí n sọ̀rọ̀ gan ni. Ọ̀yọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ òwò ẹrú látọ̀dọ̀ àwọn tá à ń sọ yìí náà ni. Àwọn owó lẹ́kọ́ lẹ́rú ńgbà náà? Ìgbò ni wọ́n ní àbí Fúlàní àbí Haúsá? Kì í ṣe Yorùbá ẹgbẹ́ yín ni. Ọ̀yọ́ ṣe gbá, Ọ̀yọ́ ṣàwo, Ọ̀yọ́ ṣe kòkó bábà ṣàsùn. Àwọn Yorùbá náà lẹ́kọ́ lẹ́rù náà. Ẹ wo, ẹ jẹ́ ká sinmi ara wa jàre, ẹ jẹ́ ká sinmi ara wa, ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ yìí. Mo fi Elédùmarè, mo fi bẹ̀ yín, ẹ̀yin tẹ́jọ́ ọmọ Ẹ̀yọ́, ẹ pé bàbá ìsákèsí, ẹ pé sákèsí, ẹ bá sọ̀rọ̀. Gbogbo ibi tó ń lọ yẹn, àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ tí ò yẹ kéèyàn máa gbọ́, tí ò yẹ kó máa báyọ̀ máa gbọ́, òun náà kàn ń gbé jáde. Ẹ gbọ́, ọ̀rọ̀ yẹn tóbi ju ó tóbi ju yín lọ lẹ́nu Aláàfin. Ọ̀rọ̀ yẹn tóbi ju ẹnu yín jù pé ẹ fún Ọ̀ọ̀ni ní 48 hours. Ọ̀rọ̀ yẹn pọ̀ ju. Ẹ fún Ọ̀ọ̀ni ní 48 hours pé ẹ tó fi ju òyìn kó wí. Bàbá, ẹ tó bẹ́ẹ̀ o, ẹ tó bẹ́ẹ̀ rárá. Agbára yóò gbé, ẹ̀mí yóò gbé. Ẹ jẹ́ ká pàtì, ẹ̀mí yóò gbé. Ẹ tó bẹ́ẹ̀. Nǹkan tẹ́ ṣe yẹn ó lọ fà, ó lọ. Ó yẹ káwọn tó jẹ́ tí nǹkan kan pè é ṣàkíyèsí, kan bá yín sọ̀rọ̀. Ṣé gbogbo àwọn tó tò tì yín, tó ń pàtàn wèrè fún yín yẹn, ẹ̀tàn ló wà ń bẹ̀ o. Barrister ti kọrin tán, abánidá kò ní bá ní rán, abániran ò ní bá ní débẹ̀, abánidébẹ̀ gan ò ní bá ní gbé. Ẹ̀yin Ọ̀yọ́ kẹ̀ ló máa ń lùlù yẹn pé pàtẹ́pàtẹ́ ní ó kù, pàtẹ́pàtẹ́ ní ó kù, bọ́jà bá tú tán yóò kù pàtẹ́pàtẹ́, pàtẹ́pàtẹ́ ní ó kù. Ẹ̀yin nìkan ní ó kù. Tó bá ṣẹlẹ̀ ń sìn, ẹ̀rí pé ẹ̀yin fúnra ńgbà tọ́rọ̀ ti bí yẹn ṣẹlẹ̀, ẹ̀rí pé ẹ̀yin náà pariwo, ọ́ dárúkọ bàbá tèmi ni. Bẹ́ẹ̀ náà kígbe ẹ̀, ọjọ́ wo lẹ dórí oyè? Gbogbo nǹkan yẹn ó ti ń lọ fà jù. Ẹ ṣe díẹ̀ díẹ̀. Àwọn nǹkan kan wà tó ọ̀rọ̀ yẹn ó expensive o. Ẹ kan withdraw oyè tí kọ́ ní withdraw oyè tó jẹ. Aláàfin pàṣẹ fún Ọ̀ọ̀ni, ó wà ridiculous báṣà lóyìnbó. Ẹ lọ sinmi ara yín, ẹ lọ sinmi ara yín, kẹ wálé, kẹ tibẹ̀, ẹ tibẹ̀ pápátá. Ẹ má yẹ kó orúkọ bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ bá kàn máa dá wàhálà sílẹ̀ ńlẹ̀ Yorùbá. Àwọn nǹkan tí ò make sense, ẹ ṣe nǹkan tó ní meaning, ẹ ṣe nǹkan tó ní meaning ká gbọ́, kí ni wá dẹ̀ máa dùn, kì í ṣe rádaràda tẹ́ ń gbé kiri yẹn. Ẹ ṣe nǹkan tó mọ́pọlọ wá kí gbogbo wáyé ká gbà á, ká tẹ̀lé yín, kí inú wa dùn, ká máa jó, ká máa yọ̀ pé àjọba kan ba lélẹ́yìí. Kì í ṣe àwọn ìtàn igi kan ṣubú légi, àwọn kinní kan ṣe kinní kan yẹn lẹ́yìn bẹ́ẹ̀ ṣe jáde tó tẹ àá orú àwọn ìtàn tó ń pa sí yín létí. Ó ṣẹ̀ wá hàn gbangba gbangba pé orú ọjọ́ tí Ọ̀ọ̀ni kí yín, tẹ wà lórí ìjókòó tẹ̀ ń kí, so yín tó wà lọ́kàn yín gangan gangan òun lẹ́sẹ̀ ṣe yìí. But orú àwa yìí máa jẹ́ kó yé yín pé ẹ kọjá àyè yín. Tó bá jẹ́ ẹ̀yin náà lẹ́nìkan ṣe bẹ́ẹ̀ sí, tá a sì mọ̀ pé kò tó yín, báwa ṣe jáde la máa yẹ jáde. Kò ní ìrìpá àmọ́ yín rí. Mi ò mọ̀ ní rí báyìí. Mi ò sọmọ Ifẹ̀ lóòótọ́, Ifẹ̀ dáyé ni gbogbo wa ti wá bọ̀. Ibi tí mo mọ̀ gẹ́gẹ́ bí ìlú mi, Ṣàgámù ni. Ibi tí mo mọ̀ tí bàbá mi ti jáde, Ogun State ni. Àti ìyá àti bàbá tó bí mi, Ogun State ni.
Mi ìtàn mọ́ bòmí lẹ́yìn Ogun State. So kì í ṣe pé ṣe ni mo mú Ọ̀ọ̀ni rí tàbá pé òkè mò ń gbèjà Ọ̀ọ̀ni, but àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò yẹ kí etí máa báyàn máa gbọ́. Wọ́n ní bí kíní kan bá ṣe kíní kan ó ṣe là wí. Bàbá, ẹ lọ calm down. Ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá yẹn, lọ pé ẹ bára yín sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ bóyá olóyè nínú palace yẹn ni máa pè yín ni. Ẹyẹ ti Aláàfin, ẹyẹ tí tìkùtì mọ́. Àwọn ayé ìgbà kan, àwọn nǹkan kan wà láyé ìgbà kan tó ẹ pẹ́ lè máa ṣe táwọn èèyàn lè máa fojú fo pé ẹ jẹ́ ká gbójú kù ńbẹ̀. Kì í ṣe láyé ìsìn yìí o. Ayé ìsìn ta wà yìí kọ́ o. Tẹ bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó ń sìn, àwa máa sọ. Bẹ́ẹ̀ bá dẹ̀ lọ́lọ́pàá tẹ́ fẹ́ fi mú wa, ẹni kan wá mú wa, á jáde. Á dé police station, á sì sọ̀rọ̀ ẹnu wa. Bó dẹ̀ jẹ́ kóòtù, ìwé ìpẹ̀jọ́ lè máa pè é pè wá bẹ́ẹ̀, á jáde, á lọ bẹ̀. Ẹ lọ sinmi ẹ̀dọ̀ jàre, ẹ sinmi ara yín. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò ètò yìí lé. Elédùmarè wà pẹ̀lú yín. Gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, Ọlọ́run á jẹ́ ká borí ẹ̀. Torí mi ò tiẹ̀ mọ nǹkan tá a lè sọ mọ́ pẹ̀lú àìmọye àwọn nǹkan tó ń jáde lÓgbómọ̀ṣọ́. Wọ́n pààyàn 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 pààyàn. Bẹ́ẹ̀ ni àwọn mùsùlùmí táwọn yẹn bá ọba jà, ìmáàmù, bí wọ́n ṣe pààyàn tó lÓgbómọ̀ṣọ́, wọn ò jẹ́ kán lóyún ojú tó ẹ̀ pé Fúlàní ṣe wọ́n léṣe ń bẹ̀. Àwọn ọ̀rọ̀ òṣì nǹkan kan yìí náà, Yorùbá sọ ṣépè fún Yorùbá ni. Kẹtù wá wo ìlú Ọ̀yọ́ yẹn, ibẹ̀ náà ti ṣèyàn léṣe jù. Àwọn tó sọdá láàbọ̀ ara ń bẹ̀ tó wà ń bẹ̀ lénìí tí wọ́n ṣe tó gé ọwọ́ ẹ̀ sìn, báwo ló yẹ fẹ́ ṣiṣẹ́? Ẹ ronú nípa àwọn yẹn pé kí lẹ tẹ̀lé ṣe fún wọn. Ṣé ẹ ní feelings fún wọn ni? Feelings ni olóyè Sunday Igboho ní tó fi jáde síta náà. Feelings ni olóyè Sunday Igboho ní tó fi fi gbogbo nǹkan tó ní sílẹ̀ tó fi jáde pa mi lè lajú lẹ́kọ̀ọ́ máa ṣàwọn ọmọ ìyá mi báyìí. Ẹ̀yin ò ṣe ní feelings yẹn lẹ́yìn ọba òṣì yìí. Ẹ̀wọ̀, ẹ máa kínú bíyàn o, because ẹ tọ́ ọmọ yẹn lẹ́nu, ẹ ti ń jẹ́ kí inú máa bíyàn sódì. Ẹ̀yin ò ṣe ní feelings fún àwọn ọmọ ìlú yín wípé àwọn tó tẹ̀ àbí ìyá mi ní tójú ẹ̀ bá fọ́ sí tí ẹ̀ di ni. Ṣé bẹ́ẹ̀ tẹ̀ mọ̀ wọ́n rí? Ẹ rí lórí YouTube, ẹ rí lórí Facebook, ẹ rí lórí TikTok, ẹ rí lórí Twitter, ẹ rí lórí Instagram. Gbogbo àwọn tó gé ọwọ́ ẹ̀, tó gé apá ẹ̀, tó ṣe léṣe, tó sọdọ̀ lábàárà, tó lè ṣiṣẹ́ mọ́ nínú àwọn ọmọ Ọ̀yọ́, wọ́n wà ń bẹ̀. Ẹ ní feelings fáwọn yẹn pé òkè jẹ́ ń tẹ̀ ṣe nǹkan kan fáwọn ẹni kẹ́tẹ́ gbégbèsè kankan. Ẹ wá ń jà ẹnìkan, wọ́n fẹ́ nìkan jọba, ẹ wọ́n fẹ́ nìkan joyè. Rádaràda lẹ́ ń bá kiri o, rádaràda lẹ́ ń bá kiri. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ pera ẹ ṣàkíyèsí. Tó bá dùn fẹ́yìn kan, ẹ mọ̀ pé ó kan fún àwọn ẹ̀kan. Àwọn tó kan fún yẹn, àwọn ló pọ̀ jù. Ẹ wo kí nìkan tẹ́ lè ṣe fáwọn tó kan fún yẹn. Ẹ ní feelings, ẹ ní ìfẹ́, ẹ ní love sí àwọn ọmọ ìyá yín ńbẹ̀ yẹn. Èyí tí mo fi sọ lọ́jọ́ kìnnà àná nìyẹn pé ó dùn mí fún máa yìí tó wá jẹ ọba lọ́yọ̀ọ́, nítorí pé mi ò rí lójú ẹ pé o dàbí orú ẹ Rashidi Olúwo. Mo rí pé ìwọ calm lójú. At least ó yẹ kó lè nǹkan tó gbé kúrò ní Canada yìí, òun ló yẹ kó lò ń lé ń bẹ̀ yẹn. Ìfẹ́ náà ní tó fi bó ṣe tó lẹ́nìí, bó ṣe tó lẹ́nìí tó fi lọ́jọba yẹn, ìfẹ́ ní Canada ní sí ẹ náà fi sọ ẹ́ di èèyàn. Canada nífẹ̀ẹ́ sí ẹ, wọ́n lo ìfẹ́ sí ẹ, òun náà fi sọ ẹ́ di èèyàn bí báyìí. Lóòótọ́ o lè ṣiṣẹ́, o lè ṣe gbá, o lè ṣàwo bọ́, ńṣe ni Canada nífẹ̀ẹ́ sí ẹ. Wọ́n fún ẹ jíjẹ, wọ́n fún ẹ mímu kó tó di pé o jẹ́ èèyàn yẹ. O ò ṣe mú ìfẹ́ yẹn, ìwà tó gbé kó bíbá yẹn, kó gbé sọ́pọ̀lọ́ kó ló ń lé. Kí ló ń ṣe yín náà? Ìjọba ẹnìkan gbọ́dọ̀ ṣe kíní kan, kí ni problem yín? Kí ni problem yín? Ah ah. Ẹ̀yin ìlú náà tẹ̀ ń joyè, ẹ lè yarí fún federal government pé ẹ fẹ́ k'anybody choose ọba fún yín. Ẹ lè sọ fún state government pé ẹ fẹ́, ẹ choose ọba fúnra yín, ẹ dá ifá, ẹni tí fábà máa fi joyè. Wáyé tó fi yẹ pé ìlú òyìnbó nìkan lẹ́dẹ̀ tí mú yàn wá jọba? Anybody tó bá tó wá láti ìlú òyìnbó ń sì kó jọba. Nígbà tẹ́tẹ́ ti rí tó wà lẹ́ ti rí tó pé kò sówó lọ́wọ́ ẹ̀. Aláàfin, ẹ lọ sí mi ẹ̀dọ̀, ẹ lọ sí mi ẹ̀dọ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí pé ilẹ̀ ń yọ̀.
Bí mo ń sọ fún bàbá Lámídì Adéyẹmí lánàá rèé o, mo ń sọ fún wọn pé kán sinmi ẹ̀dọ̀. Mélòó ló kù tó fẹ́ lò láyé? Ó ń dàbí ìgbà tẹ́pá ń sọ̀sọ́kúsọ. Bẹ́ẹ̀ làwọn tó ń bá wa jà ń bá wa jà. Bẹ́ẹ̀ kẹ̀, òótọ́ ọ̀rọ̀ la máa sọ. Ẹ sinmi ẹ̀dọ̀, ẹ ṣe nǹkan tí ìlú máa fi hail yín, ẹ ṣe nǹkan tí history yín ò fi ní parẹ́. Àìmọye ẹni tó ń jọba lù tí wọ́n rántí ẹ̀ mọ́ nígbà tó bá lọ. Ẹ ṣe nǹkan tó ẹ pé tẹ bá lọ, ẹ má jókòó títàn wèrè, ẹ kó ń di ìtàn òṣì. Ẹ̀yin lẹni àṣẹ ń bì kan, ẹ̀yin lẹni gbá kan bì kan, ṣáàmà local government ń pàṣẹ fún yín o. Ẹ wò ó, mo kí o gbẹ̀yìn tí a jọ ṣètò ìjà rẹ̀ á da fún wa, rọ̀ wá lọ́rùn, á ní ṣàṣìṣe o. Ire o, ire kàkà.